Kí gbogbo àwọn olólùfẹ́ wa mi pátápátá, pàtàkì lọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé no smiling to this afternoon, please. Kò ń ṣe kò bẹ́rìn dé rárá. Ẹ jọ̀wọ́, tó bá mi rí fídíò yìí, jọ̀ọ́ bá mi share rẹ̀. Owó tó bá fi share rẹ̀, ò ní fi gbọ́mọ sí o, ò ní fi gbọ́mọ sí o. Bá mi share rẹ̀ kó dé ọ̀dọ̀ máa nǹkan tí wọ́n ń pè ní Máyégún tó wà ní London yẹn. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ìsọkùnrin, ìsobìnrin, tó bá try tó gbé ẹnu kan yánnayànna, tó lọ ń sí ẹnu yánnayànna sí àbò olóyè Sunday Igboho, ah, mi ní parọ́ fún mi fi mọ́ lóyìn tí ó ń torí kó jẹ́ o, kó tí ọmọ wẹ̀nú àgbo yóò tàn bí ilé epo lábọ̀ ni láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tẹ́rí kó jẹ́, ah, Máyégún àbíkí náà pé ẹ̀ ò ní sóríire. Máyégún, who are you, Máyégún? Wọ́n tó bá bá mi fídíò, ò ní fọwọ́ náà gbọmọ sí. Wọ́n tó bá mi nífẹ̀ẹ́ bàbá olóyè Sunday Igboho, ìjọba mi ṣíà fídíò yìí kó dọ̀dọ̀ Máyégún tó wà ní London yẹn. Máyégún, ò ní sóríire. Who Máyégún? Sí bàbá olóyè Sunday Igboho kọ́ ló fi ń ṣe platform tó ń ṣe ni? Wà ní bàbá olóyè Sunday Igboho, wọ́n fẹ́ mọ̀ betray, àwọn betray ni wọ́n. Ò ní sóríire, Máyégún. Jọ tó bá mi fídíò, bá mi ṣíà rẹ̀ kó dọ̀dọ̀ Máyégún tó wà ní London yẹn. Ò ní sóríire, ayé máa bàjẹ́ ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ pé ó fẹ́ mọ̀ ṣe ní ìrànlọ́sí àwọn olóyè Sunday Igboho, ẹ̀ ní sóríire. Ìjọba mi sí ààrẹ orí fọwọ́ náà gbọmọ sí ire o. Ó kọ́ mi ní oṣù àbàdàn tí ò pé méjì.